Ìṣẹ̀lẹ̀ kàyéfì kan mo mà tún mú ní ẹ̀yìn ọmọ Nàìjíríà, ẹ tún súnmọ́ bí kẹwàá gbọ́ lẹ́yìn. Arábìnrin ìyàwó ilé kan ló mà máa ń lu ọkọ rẹ̀ nílùkulù. Tó bá sì lu ọkọ rẹ̀ báyìí, lọ́kọ wa máa kígbe pé kí gbogbo ará àdúgbò kú ó gba òun, lá máa sunkún yọ̀bọ̀ wípé kú ó gba òun, orí òun ló mà jòkó lẹ̀, ó mà ti fẹ́ lu òun pa. Níyàwó náà á kí ọkọ mọ́lẹ̀ o. Àlùbẹ́ lójú mà ní àlùbẹ́jẹ̀ tó jẹ́ pé nígbà tó bá máa fi fọkọ lẹ̀, wọn ò mà nílẹ̀ wojú ọkọ mọ́, tí gbogbo ojú ọkọ rẹ̀ á ti wú gùdùgùdù. Eléyìí mà ló ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó kan. Lẹ́yìn òrẹ́yìn, ìyàwó yìí mà ti lu ọkọ rẹ̀ pa o, ó ti gbẹ̀mí ọkọ rẹ̀ yányán o. Lẹ́yìn ìgbà tó gbẹ̀mí ọkọ rẹ̀ tán, ilé tọkọ kọ́, mọ́tò tọkọ rà àti gbogbo dúkìá ọkọ rẹ̀, ó mà ti gbẹ́sẹ̀ lé. Ó ní tọkọ òun ni. Làwọn aráalé bá dìde o, wọ́n ní kí ló fa bìkọ́ sí tó fi máa gbẹ́sẹ̀ lé gbogbo ẹrù ọkọ àtilé àti mọ́tò àti gbogbo dúkìá ọkọ, tí ò kì í ṣèwọ nìkan ni ọkọ fẹ́, tí ò dẹ̀ kì í ṣe ọmọ rẹ nìkan ni ọkọ bí? Ọ̀rọ̀ yìí mà ti fa rògbòdìyàn ńlá sínú ìdílé yìí o. Ẹ mọ̀ wá wo fídíò yìí kẹ́ ẹ wo nǹkan tó fa bìkọ́ sí tó fi di pé ìyàwó ló máa ń lu ọkọ lálùbẹ́ lójú o. Ṣé sójà lobìnrin yìí ni àbọ́lọ́pàá, àbírú iṣẹ́ wo ló kọ́ ló fi di pé a máa lu ọkọ nílùkulù o? Àníkẹ́ tí wọ́n wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan àbí kejì kan ń bẹ́ o. Àní obìnrin kan ti lu ọkọ rẹ̀ pa nílùú Ìbàdàn. Ẹ wá wo fídíò yìí kẹ́ ẹ tún rí ẹ̀kọ́ kan mú jáde ń bẹ̀.
Bó o ní ìyàwó àbúrò yín ṣe fi frustration pàbúrò yín?
Ẹ̀ka ẹ ṣe gbọ́ ọmọ Nàìjíríà o. Mo rò pé tó ṣẹlẹ̀ ni pé Suleiman, kò sẹ́ni tí ó mọ̀ ní Ìwó Road bí iṣẹ́ alumílíọ̀nù ló ń ṣe. Ó ní kọ́kọ́ fẹ́ ìyàwó kan tó bí ọmọ kan fún Ikimot. Ìyàwó yẹn ṣaláìsí nígbà tó bímọ tán ni. Ó wá lọ fẹ́ ọmọ yìí. Ìgbà tó fẹ́ fẹ́ ọmọ yìí náà, èmi náà ló wá pé torí mi náà ni wọ́n, òun ni wọ́n bí lé mi ni mo bá ṣe. Àmọ́ ìyàwó tí wọ́n ṣe ń jọ́ náà ò tiẹ̀ kò jọ pé ó sáré fọ́ọ̀sì rẹ̀ mọ́ lọ́rùn ni. So kò jọ, mo rò pé woman gẹ́yìn náà ti kọ́kọ́ lọ sílé ọkọ kan tẹ́ pé gbogbo tó ń fẹ́ kò rí, tó kúrò nílé ọkọ yẹn kó lè kó wá fẹ́ àbúrò nígbà tó gbọ́ pé ìyàwó tiẹ̀ ṣaláìsí. So gbogbo tó ń dẹ̀ bèrè nílé wọn, èmi náà ni mo responsible fún mo wọ́n ní ráìsì ní òróró kan mo ṣàṣe. Bọ̀ wájú wá fẹ́ ọmọ yìí, ìgbà tó wọ́n bímọ àkọ́bí tí wọ́n wà nílé ní Bàṣọ̀run bí ni wọ́n ń gbé ńgbà yẹn. So ìgbà tó wọ́n wá jọ̀kẹ́ mi wá lọ bá àbúrò mi lé pé kí n tẹ̀ lọ bá wọn ṣe kí n tẹ̀ kíyàwó pé ẹ kú ìwọ ọmọ bí ọ̀sẹ̀ tó ń bímọ ṣá. Mo ṣáà pé jẹ́ mo délé wọn, ìyá ìyàwó náà wà níbẹ̀ tó ń ṣe lọ́yọ̀jọ̀ fún ọmọ. Bọ́njẹ́ mo débẹ̀, ìyàwó àbúrò mi máa sọ fún mi pé, ah, bọ̀dá Abíọ́dún, mo ní ó ní kí n wà àbúrò mi ní látàrọ̀ kò tí ì wọlé, pé àwọn jọ bímọ ni o, tó jáde látàrọ̀ pé ó tó lọ ń gbóbìnrin, ó tó lọ ń bóbìnrin sùn, ó tó lọ ń mutí, ó lọ ń ṣe gbogbo ẹ̀ káàkiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Àmọ́ ní kò rí báyẹn kankan. Sójà ló wá sọ fún mi pé yàrá ilé yìí o, ọkọ ń bá obìnrin tó wà bẹ́ẹ̀, ó ń bá lájọṣepọ̀. Yàrá kejì, ó ń bá obìnrin tó wà bẹ́ẹ̀ lájọṣepọ̀. Máa ní, ah, ó mọ̀ sọ báyẹn kára kí ọkọ ẹni mọ́ lọ gbọ́ kọ́mọ́dé pé tó máa di wàhálà sí ọkọ ẹ lọ́rùn, pé èèyàn kì í sọ pé èèyàn kì í sọ báyẹn láàrin inú sínú ilé, inú ilé sínú ilé. Sípò àti àpẹ ló bá ìyàwó àbúrò ọkọ ẹ bá dé, bó ṣe gbé gòlù yẹn pé ó máa fọ ní gòlù orí má dẹ̀ ń bẹ̀ mọ́ màmá góńgó.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ náà.
Mo fi àlùkùránì búra, ìyá ìyàwó náà wà ń bẹ̀ lọ́dún náà. Má góńgó, mo ní, ah, ń bá yọ ní wọn pa, ń bá pa ta ló fẹ́ ṣe bàbá ọmọ rẹ? So Ọlọ́run ṣe àbá sẹ́tù ọ̀rọ̀ yẹn ní ìjọba. Mo jẹ́ pé yá mo ní mọ̀mọ́ ẹ àbọ̀ ọmọ yẹn sọ̀rọ̀ ń bá pa àbọ̀ ọmọ yẹn, ó ní ó yẹ kó máa jókòó tó òun ni. Mo ní à ń tẹ́ máa jẹ ṣé bó ló ń wá káàkiri, jíjẹ mímu yín ló ń wá káàkiri. Àṣàpá ọ̀rọ̀ yẹn gbà yẹn ṣá, ọ̀rọ̀ yẹn lọ bọ̀. Láti gbà yẹn, lúlù ló máa ń lu ọkọ rẹ̀, lúlù ló máa ń lu ọkọ ẹ̀ always. Tí bá débẹ̀, á lu ọkọ ẹ̀ lónìí, ọ̀la á lu ọkọ ẹ̀, débi pé gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ pátápátá ló lé kúrò lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ ò ní ọ̀rẹ́. Gbogbo àtọ́jọ́ ń ṣe, àwọn mẹ́ta wọn jọ ń ṣe papọ̀ lọ́kọ ẹ̀. Àgbà tó ní pé òun yá àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Iṣẹ́ alumílíọ̀nù ni wọ́n.
Iṣẹ́ alumílíọ̀nù ló ń ṣe.
Iṣẹ́ alumílíọ̀nù ni wọ́n ṣe ní Ìwòrò bíi lánìí yẹn ni wọ́n ti ń ṣiṣẹ́. Àgbà tó ní pé òun ya, ó ya àwọn mẹ́ta, wọ́n lè jọ ń báṣẹ́ bọ̀ for long. Wọ́n wá ń pé àbúrò tèmi lọ fẹ́ ìkànnù àbúrò ọmọ ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ló fẹ́ pé ìkọ̀kọ̀ báyẹn ṣá, ọ̀rẹ́ ìjà lọ́wọ́ yẹn tó bá tó wá ní àbúrò mi bọ̀dá wọn kó lọ sí.
Ó máa ń na ọkọ ẹ̀.
Mo fi àlùkùránì búra, tí ó nà tí ó gùn ní nǹkan tẹ́jú ó bò gidi ni.
Domestic violence.
So tá a bá dẹ̀ wá báyìí, mi ò gbé lọ sí hospital. Níjọ́ kan wá sú mi, mo wá pe gbogbo family ẹbí Yusuf. Mo ní gbogbo àwọn tiwa tó wà káàkiri tá a jọjọ́ ọmọ bàbá, mo pe gbogbo àwọn nìkan báyìí ṣẹlẹ̀ sí Suleiman o, ẹ gbogbo ayé ká lọ bẹ̀ ká yọjú sí. Èmi ti dá sí dá sí dá sí, ti sú èmi. Gbogbo àṣà àkóra wa jọ àlọ́ báyàwó ńlé pé ká kun àwọn family ẹ̀. Gbogbo ata lọ́jọ́ náà, mo fi àlùkùránì búra, gbogbo alóbúnjọ́ náà káàkiri, ó bu òpá tó lé wa jáde nínú ilé ẹ̀ ni. So àtìgbà yẹn a bá ti lọ ilé ẹ̀ nǹkan kan, ó dẹ̀ bí wọn mẹ́ta fún wa. Ọmọ mẹ́ta tó bí fún wa, operation ni. Kò sí èyí tí mi ò sanwó operation ọmọ mẹ́ta. Gbogbo àtọ́ ṣáà rí pé wàhálà ọkọ̀ ò lè súnlé ní gbogbo ìgbà, ọkọ̀ òkè ráyè sún, kò kì í ọkọ̀ òun lè wọlé, tó bá fẹ́ wọlé ẹ̀rú mọ́ ọba ni. Tó dẹ̀ sẹ́yìn pé gbogbo olóròǹbó bí wọ́n mọ̀ pé ọkọ̀ máa sun mọ́tò ńjọ́ mi tá sun mọ́tò ní máa rí lálẹ́ tí ì bá lọ sílé lálẹ́. Àkílódé Suleiman ò tí lọ lé ní àná? Bọ̀dá Bíọ́dún, ìyàwó mi ló ń bà mí. Ah, kí ló ìyàwó ẹ̀ ló ń bẹ̀ sí? Ńgbà tí àti àsọ fún ọkọ lọ fẹ́ ìyàwó mi tàbí kó kúrò nílé fún gbogbo gbogbo tá a bá sọ fọ́kọ, ọkọ sì lọ download ẹ̀ fún ni. Ọ̀nà inú òpó ti fọkọ gan ní Nǹkan jẹ. So mo ṣáà gbogbo family lọ síbẹ̀, pàtàkì bá ìyàwó sọ̀rọ̀, gbogbo ẹsẹ̀ gbogbo wa ló fi gbà ló fi gbá jáde nulẹ̀, tó ní àní nǹkan kan láti bóun sọ pé àwọn ẹ̀ka máa sọ pé ló wá sọ fábùrà pé Suleiman sórí tó wá kó dẹ̀dẹ̀ bá mi, pé tó wá kó àwọn ilé wa bá mi nulẹ̀, ṣáwà lélẹ̀ lọ́dọ̀ rẹ̀ àṣà sọ àṣà àyànjú ẹni ló bá ń pè àtòkú àtàyè rẹ̀ òun lòun ní àbáwọ̀dà pa. Mo gbogbo àṣà àdẹyẹ sábúrò wa ń gbà yẹn pé ìyàwó ìmọ̀ láàlì wa, òun lè fèsì ọ̀rọ̀, òun lè ṣe nǹkan. Ṣùgbọ́n tó wá nà bí ẹlẹ́ẹ̀kẹfà tó wá sùn bá mi lé mọ́, ní mọ́ wá sùn bá mi lé mọ́, mo ní mọ́ kí n rẹ̀rọ ẹlẹ́rù kí n fà tèmi lọ, èmi náà ní family tèmi.
Kì í ṣe pé àbúrò yìí ń jẹ́ abirùn.
Irọ́, ah, kò sẹ́ni tí ò mọ súlẹ̀.
Ó rìpọ̀ apá, rìpọ̀ ẹsẹ̀.
Ah, ó wà pa gidi. Ah, kò sẹ́ni tí ò mọ gbòòrò eléníyàn ni wọ́n máa ń pè.
Tọ́.
Ọmọ bàbá súra ní wòròdù ni sóńgò ṣe àpèṣà.
Ọmọ ẹni ọmọ dáadáa.
Ó di kẹjọ agbọn ọ̀dọ̀ wọn ní kí ó di kẹjọ lọ sí ọ̀dọ̀ yín ní ibi mo tẹ máa ń pè yẹn, tó sọ pé òun fẹ́ fọ̀rọ̀ òun ṣe ọ̀rọ̀ ìrírí ayé.
Ọ̀rẹ́ rẹ ni. Wow, kó tó padà kú.
Kó tó padà kú. Tó dẹ̀ máa kú ẹ náà, gbogbo òwe ilé ẹ̀ ó wá kó bá mi ní bọ̀dá mi, ó ní ó ti sú òun, ó kó ilé ẹ̀ bá mi. So bọ̀ kí n ṣáà gé kúkúrú fọmọ Nàìjíríà orúkọ àgbà.
Irú ikú wo ló wá padà kú?
Ẹ̀jẹ̀ rúru ni o. Ó lọ sáìtì ẹ̀jẹ̀ rú wa, wọ́n wá ní kíní kan ti wà nínú ọpọlọ ẹ̀mí mọ́tò máa ń pè àwọn dókítà ló mọ̀ kíní pé ó ti ní kíní kan pé wọ́n operate brain ẹ̀ ní.
Ẹ̀jẹ̀ ríru náà ló débẹ̀.
Ẹ torí eléyìí máa ń bẹ̀rù, kò lè wọlé sùn, inú mọ́tò ni máa ń sùn. Inú mọ́tò ló máa ń sùn, tàbí kó ló máa sùn títì, tàbí kó ló máa sùn lọ́rọ̀ rẹ̀ ní olóròǹbó ní bàtà ń bẹ̀ yẹn. So gbọ́dọ̀ máa bá sọ̀rọ̀. So kí la ń ta wá rí ni pé ìyàwó ó wá ṣàkúnjọ Sunday sí ìyàwó ẹ̀ ìgbà tí No, ó ti tó bí inú ọdún last year ni.
Sunday tọ́lọ̀ yìí?
So ìgbà tó wá kú, ó kú jọ Sunday ní usage, torí ìyàwó yẹn ló gbé sí usage, torí gbogbo wa ti sọ pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tó wá kú jọ àsùnkún ìjọ Monday, ìgbà tó di Wednesday, àṣà àdó àjọ kẹta títí tá a máa rí pé ìyàwó lọ kó sójà wá pé kí wọ́n wá guide pé nǹkan àṣà àṣọjà pé òkú ọ̀fọ̀.
Kí ló wá ń guide? Kí ló ń guide jọ náà?
Ó wá ní àwọn ará àdúgbò ni wọ́n fóun sójà àpòpọ̀ ọ̀fọ̀ kí n ṣàmọ́ kí n gé kúkú nígbà tó di ọ̀sẹ̀ tó tẹ̀lé kọ́kọ́ ẹ̀ tó kú, mọ́tò ó ṣe ra jíìpù kan ni, but through ó ta mọ́tò tó lù tẹ́tẹ́ tẹ́lẹ̀, ó wá ra jíìpù yẹn CRV HRV. So through àwọn family ìyàwó ẹ̀, through ìyàwó ẹ̀ ṣá ló fi ra mọ́tò ẹ̀ bọ̀, kò tí ì sanwó tán, owó ẹ̀ kù kan bí 1.2 tó máa fi balance owó jíìpù yẹn. So ó dẹ̀ pàpẹ́ sọ́dọ̀ ọ̀rẹ́ kan tó ń jẹ́ Idris ní àná àṣìǹbí. So bí ìyàwó ṣe lọ pé ọ̀rẹ́ yẹn pé mọ́tò ọkọ̀ òun kó bóun gbé mọ́tò ọkọ̀ òun yẹn, bá ní àlọ́ bá ẹ̀gbọ́n ọkọ rẹ pé òun ti sọ fún mi, èmi náà fún yẹn pé jẹ́ kí mọ́tò ṣáà wà ní ọ̀dọ̀ rẹ, pé ṣé ọmọ tó kú tí èso ọmọ kékeré tí ó lá máa sọ pé ogún ẹ̀ ní nǹkan kan báyẹn ṣá, pé káṣẹ́ ó dàn ìyàwó ṣáà, ìyàwó ṣáà ní dandan kó ṣáà bóun gbé mọ́tò. A bá sọ pé tọ̀ bá tiẹ̀ máa gbé mọ́tò kí wọ́n tà á, ìyẹn balance tó bá kú bẹ̀, òun àti ọmọ àkọ́bí àtàwọn ọmọ tiẹ̀ kí wọ́n jọ pín ní tó wà ń bẹ̀.
Wọ́n nìkan kó bímọ fọ́kọ ẹ̀ náà.
Pé wọ́n Kọ́ ló mọ fún ọkọ ẹ̀. Ó ṣáà gbé mọ́tò yẹn, ó ṣáà ó dé pé ó lọ report ní àṣì police station bẹ̀rẹ̀ sílẹ̀ mi travel. Ọlọ́pàá dẹ̀ pè mí pé èmi mo ní kọ́ mọ́ gbọ́n tó mo ní bẹ́ẹ̀ ni wọ́n ṣàkíyà káwọn gbé káwọn fi settle ọ̀rọ̀. Wọ́n dẹ̀ gbọ́n tó wà ní mo dẹ̀ lọ síbẹ̀ níjọ́ kejì tèmi dé àbíjọ́ kẹta mo dé. Wọ́n dẹ̀ àtàwọn senior brother wa náà àtàwọn sister wa àlọ́ sáṣì police station, alájọ sọ̀rọ̀. Wọ́n ṣáà sọ̀rọ̀ sọ̀rọ̀ bọ̀ pé kó mọ́mọ́ àkọ́bí yẹn kó mọ mọ́ra pé kí ọ̀rọ̀ kan jọ ṣe gbọ́ kan. But meanwhile, bàbá ọmọ tí mọ́mọ́ wọlé, òun náà ló lé ọmọ kúrò nínú ilé, pé òun ò lè bá gbé, pé òun nìkan lòun mọ̀, pé kò sọ fún òun pé òun fẹ́ òun bímọ. Á ní wàrà àsìyí ọmọ tó kù yìí, ó mọ̀ kó tó force rẹ̀ mọ́ ọkọ rẹ̀ yẹn. So wàtájà àti ọjọ́ yẹn, ó ṣàgbà mọ́tò lọ. So ńgbà tó máa fi dọ̀ tó tẹ̀lé, ló bá lé ogbó mìíràn tí ọjọ́ wà nílé ọkọ̀ ẹ̀rẹ́kọ̀ọ́ bíi four four bedroom méjì, four flat méjì, bó ṣe self contained àbí bọ́ọ̀lù máa ń sọ four bedroom four bedroom méjì, flat kan. So the next thing máa jẹ́ ni pé àwọn tó gbà ní flat kejì tó ń rent ẹ̀, bó ṣe lọ lé wọn kúrò ní ẹ̀ pé kí wọ́n jáde kúrò nílé, òun náà kó jáde. Ọ̀sẹ̀ tá a ṣe tá a sì kú jọ́ kẹta Saturday, a sì kú níjọ́ Wednesday, àdúrà jọ́ kẹta Saturday ló kó kúrò nílé. Bó ṣe lé àwọn tó wà nílé nìyẹn pé kí wọ́n kó jáde kúrò ní inú ilé, àtọmọ wa mẹ́ta tó bí fún wa, òun náà ló gbẹ́jọ́ wa síbí. Ó kọ́kọ́ gbẹ́jọ́ lọ sí orí rédíò kan, kì í mọ̀dà kọ rédíò yẹn. Wọ́n pè wá, a lọ sí rédíò yẹn náà, a bá wọn sọ̀rọ̀. Wọ́n ní, "Ah, ó lè mọ́ da àwọn family ọkọ ẹ̀nù báyìí náà, kò ní láti kọ́ pé pẹ̀lú àwọn family ọkọ tó gbogbo family Yusuf gbogbo pátápátá la lọ, àtọkùnrin àtobìnrin wa la jọ lọ síbẹ̀. So gbàtà lọ síbẹ̀, wọ́n ní kó lọ cooperate pẹ̀lú wa pé níta bá fẹ́ kó bá fẹ́ kó kó àwọn ọmọ ká mọ̀ rá àwọn ọmọ wa ní ọ̀dọ̀ rẹ̀, ká lè mọ̀ ọmọ bá tèmi mọ̀ ṣe ẹ̀tọ́. Ó ní rárá, òun ṣàfẹ́ ká ṣe DNA test ni. N kò tún yá tá tí wọ́n bá sọ̀rọ̀ tó Kò yé mi o.
What DNA test for what? Òun ló sọ bẹ́ẹ̀?
Òun ló sọ bẹ́ẹ̀.
DNA test àwọn ọmọ rẹ̀?
Àwọn ọmọ rẹ̀.
Àbí ti?
Ọmọ tó bí fún àwa.
Ló ló ń fẹ́ ṣe DNA test?
Ó lọ DNA test nígbà tó ó tún wá gbọ́.
Ẹ sẹ́yìn ní fọ́tò ẹni yẹn ni.
Àti so ó tún wá gbé wa wá síbí fúnra náà ló gbé wa wá sílé Àgídìgbò ń bí yìí. So gbà tí wọ́n dẹ̀ akọ abítọ́ ẹ̀mẹ́ta tó ń bá wa sọ̀rọ̀ yẹn, so the next thing tí wọ́n á rí pé tí wọ́n sọ fún náà pé kó try láti pe our family jọ, gbogbo family làjọ wá, ẹbí Yusuf làjọ wá síbí njọ́ yẹn, pé kó bá gbogbo wa sọ̀rọ̀, kálẹ̀ jọ sọ pé tá a bá nínú oṣù kan pé kó mọ wá síbẹ̀, pé òun yóò bá a dáná, òun yóò bá a fọ gbọ́ abọ́ tó ṣe.
Ìgbà táwọn ṣáà tún
Ó làbúrò ọmọ báyìí fọbọ́ ẹ̀gbá olóko.
Gbogbo wa ń bí èbúrú ṣàtúbù wa kúrò ń bí, torí wọ́n rà pé pásítọ̀ ni wọ́n ṣe case wa ń gbà yẹn, ó bu wa, ó dé pé gbogbo àwọn presenter tí wọ́n bá wa sọ̀rọ̀ ǹjọ́ náà ni tó ṣàgbọ́ wa ṣe pé sọ wá sọ pé àwọn ọmọ wa bó la fẹ́ mọ rí àwọn ọmọ ọ náà lè rọ ọmọ pé àtọmọ o àti ilé o, òun máa ta lé ni. So èmi dẹ̀ ti sáré lọ kọ not for sale sí gbogbo ara nu ilé yẹn pé kọ́mọ́ wulẹ̀ ta ilé, torí ti lé mìíràn kúrò nílé bọ̀. Mo ṣáà bẹ nìkan tó wọ̀ rẹ̀ ò tí ì due. Ìyẹn ní ọ̀tí tóun bá tó due, ó yẹn ṣẹ̀ṣẹ̀ due ní last month ni, pé ọ̀tí tóun bá tó due ló máa tó fi lé sílẹ̀, pé tóun bá due kó dá owó ń padà fóun kó tó lè kó jáde nílé. Sọ ẹni bàtà wà nílò sí táwò bá ń lé ẹni ká mọ̀ pé gbogbo bó ṣe ń ṣe ni pé ó ti ní òun fẹ́ ta ilé. Alẹ́ kó bá kọ́ ká mọ́ ọmọ wa, kò jẹ́ ká rọ́ ọmọ wa. Ọmọ àkọ́bí dẹ̀rí à ń rí ọ̀yẹn wà lọ́dọ̀ àwọn family ìyá ẹ̀, but n tó jẹ́ responsibility owó school nǹkan kan yẹn à ń ṣe fún wọn. So báwo lè fẹ́ mọ ọmọ wa lé oníkòsí tó kàn wá bọ̀ ó bẹ́ẹ̀ gbà kan gbà táwa tó sọ pé tó fẹ́ àbúrò tàbí fọmọ bo ní ìníṣà ló pera rẹ̀ bọ̀ gbà táwa sórí lé àgídìgbò ń bí ló ń pọ̀ ọmọ Ghana ló ń gbà tí wọ́n ń bí léèrè ní Ghana lòun, ó ní ibẹ̀ ló ti já minus Ghana. So gbàdé ń gbọ́ pé ó fẹ́ sá lọ ni kó dẹ̀ mọ́ pọ̀ ọmọ wa àti kó talé kó mọ́ dẹ̀ tó kó ọmọ wa sá lọ. Níta wá fún nìyẹn kọ́mọ Nàìjíríà gbà wá o.
Òbésèré lórin tí ọ̀yà kọ́kọ́ pé ẹ mọ̀ pé mi lọ́mọ Ghana mọ́ o.
Fúnṣọ́. Fúnṣọ́ Ajíbóṣó lórúkọ rẹ̀ jẹ́ o.
Fúnṣọ́.
Ajíbóṣó.
Ajíbóṣó. Fúnṣọ́ Ajíbóṣó, ẹ̀yin lẹ́ ń jẹ́ Ajíbóṣó?
Irọ́, Yusuf ní tiwa.
Níbo làwọn ti rájíbóṣó?
Orúkọ sọ́ọ̀nì wọn tó ń jẹ́ nílùú wọn nìyẹn.
Ajíbáoṣó nínú ilé, níbo lóṣó wá wà? Inú yàrá lọ bá oṣó ni àbí pásẹ̀jì?
Lọ́nà ó fi bọ́ ní bàbá òun ni olórí ológun kan ní Ìníṣà.
Nínú ṣá.
Ẹ̀, torí gbogbo family la lọ síbẹ̀ tá a bá
Ó tún ṣe aṣọ kúrò ní Ghana báyìí.
Ẹ ó ní Ghana, ó sọ bí àgídìgbò mi náà ti sọ pé Ghana lòun.
Bóyá wọ́n bí i sí Ghana, bóyá ọmọ ẹ̀ ní sà ni. Ògbómọ̀ṣọ́ kọ́ ní ní sà ni.
Torí ó ní bẹ́ẹ̀ ló ti kọ́ la irọ́, Ọ̀ṣun ní Ìníṣà.
Ọmọ tí wọ́n sọ, mo bá àwọn kan pa ni wọ́n pé wọ́n ní family house ní Ghana. Tí wọ́n bá sí Ghana, wọ́n wà ní Jos. Ọmọ wọn sì tòsí.
Kó bá kọ́ àwọn wa kárí o.
Wí kan nínú wọn. Bàbá, ẹ já wo obìnrin tí wọ́n ń sọ yìí. Tó bá ṣe pé lóòótọ́ ni Fúnṣọ́ Ajíbóṣó sọ wípé ẹ ṣáàjà àwọn ò ṣe DNA test, ẹ létí ìsọpá àwọn ọmọ yín làwọn ọmọ òun.
Kò sí ètò wọn bí tí ò ṣojú mi.
Ah ah, bàbá, ojú yín bò sójú yín náà wọ́n fi bára wọn lájọṣepọ̀.
Ẹ mo sọnù wọ operation mẹ́tẹ̀ẹ̀ta.
Ah ah, yín ọ̀sọ́dọ̀mọ yín. Fúnṣọ́ Ajíbóṣó lẹ̀ ń wò yìí o, ìyàwó Suleiman. Suleiman ti kú. Kí ni ní bọ́ọ̀lù ti máa pe Suleiman?
Sùlá lẹ́nìyàn, ọmọ Sùrà.
Sùlá lẹ́nìyàn níwò Road.
Ọmọ Sùrà.
Ìyàwó rẹ̀ tó wà nínú ilé ẹ̀ní tó fi kú, wọ́n á tún máa pè é ní Akọ́rọ́.
Akọ́rọ́.
Ṣùgbọ́n Akọ́rọ́ ti kú. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, Sùlá ẹlẹ́nìyàn ti kú, ìyàwó ẹ̀ tó wà nínú ilé ní tó fi kú. Àwọn ẹbí Sùlá ni wọ́n wá ń fẹ̀sùn kan ìyàwó Sùlá tí í ṣe Fúnṣọ́ Ajíbóṣó. Ìgbà tí Fúnṣọ́ gbé ẹjọ́ wá bí, ẹ̀sùn kí ló fi kẹ̀yìn ẹbí?
Ẹ̀sùn pé aláàkọ́lá lọ́mọ.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀?
A sọ bẹ́ẹ̀.
Ọ̀ya. Gbẹ́nu sí báyìí, gbẹ́nu sí báyìí.
Ó ní wọn ò jẹ́ kí òun ní access sí ilé, pé wọn ò jẹ́ kó òun ráyè wọ inú ilé ọkọ òun, pé wọ́n fẹ́ gba ilé ọkọ òun lọ́wọ́ òun gbà tí ọkọ òun kú tán, pé wọ́n dẹ̀ àlejò òun pé òun lòún pa ọkọ òun.
bẹ́ẹ̀ ni.
So àwọn ẹ̀sùn méjèèjì tó fi kàn nìyẹn.
Ẹ àlẹ́jẹ̀ pé lọ́pọ̀ kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló fi poison sóúnjẹ fún.
No frustration.
Ẹ ló bẹ ládàá, ẹ ló frustrate ọkọ ẹ tọkọ ẹ fi kú.
Bẹ́ẹ̀ ni.
Tó.
Ó dẹ̀ gbogbo family ó lé wa lọ́dọ̀ ọkọ rẹ̀, gbogbo ọ̀rẹ́ ó lé wọn, àtọ́jẹ́ iṣẹ́ ni ó scatter wọn.
Kó lè ní to her side.
Ó dẹ̀ pé àtòkọ́ àtàyè lòun ní.
Àtòkọ́ àtàyè ló ní. Now, ìgbà tí ọkọ ẹ̀ wá kú tán, kí ló dé tẹ̀ jọ láṣẹ sílé tẹ̀ lé kúrò nílé ọkọ ẹ̀?
Mo fi alukoran búra, mo forúkọ gbogbo bàbá tó bí wa búra, kò fúnra ẹ̀ kó jáde nínú ilé. Àná ló lé àmì rent kúrò nínú ilé. Ibùn kan nínú rent kan mo lè pè wọ́n wá fún weakness sí.
Òun ló lé wọn kúrò?
Òun ló lé mi rent kúrò nínú ilé.
Ìgbà tó wá lé wọn kúrò tó kúrò nínú ilé.
Ó kẹ́rù ẹ̀ kúrò nínú ilé fúnra rẹ̀, ó sì lé àmì rent.
Ṣé kìí ṣe pé Ẹ frustrate ẹ ló ṣe kẹ́rù kúrò nílé?
Kó fẹ́ ta lé? Àwùsùbìláì.
Kò sẹ́ni kankan tó frustrate.
Kí làwọn ọ̀rọ̀ tẹ́ ẹ lọ bá a sọ kó tó kẹ́rù kúrò nílé?
Ṣe rí níjọ́ tí ọkọ ẹ̀ kú, anybody gbarata ládùúgbò pé òun ló pọkọ rẹ̀. Ìtara yẹn wà fún gbogbo ẹ̀bọ̀n ládùúgbò àtàwọn ọ̀rẹ́ pé ha, ìwọ obìnrin àgbà tó pọkọ rẹ̀ fún frustration yìí. So bóyá èrò yẹn ló wá rò ló fi sá kúrò nínú ilé.
Bóun ò Safe.
Bóun ò safe ló fi sá kúrò nínú ilé. Bọ̀gbà tó wá ń lọ, kò wá dá kúrò nínú ilé. Èmi gan tún lọ kí n lọ ṣe é lò, kí n ṣe àbẹ̀wò sáàmọ́ rẹ̀ ni mo dé ní bá. So mìíràn tí mo wá bá tó mo gbálẹ̀kùn gbálẹ̀kùn kẹ́ni á tó jáde sí mi, ìyàwó gan mo bá nílé, mi ò bọ́kọ pé kí ló dé. Ó wá ní ẹnì kejì ńkọ́, wá ní ìyá ẹ̀ Fúnṣọ́ ló lé àwọn mìíràn ló lé àwọn kúrò nínú ilé, pé but ìgbà tó wà àwọn ò tí ì díù ní káwọn tí ì kú jáde nílé, pé àdéhùn pé kó fún àwọn ní balance àwọn káwọn lọ fi wá sí ilé mi.
Ok, ẹnìkan ló kù nulẹ̀ báyìí.
Ẹnìkan ló kù nulẹ̀. Èmi gan mo ní kó mọ́ tí ì kúrò
Ètò túmọ̀ sí pé kì í ṣe pé ẹ lè kú ò nínú ilé.
Àdélé wọ́n lè weakness náà, àdélé àfọ́kàn.
Tọ́.
Àwọn kan tó wá béèrè fún àwọn ọmọ ẹ̀ ni.
Ẹni tó ń gbélé yẹn, ìgbà wo lówó rẹ̀ ó di?
So ló náà lè lọ́mọ. Owó ẹ̀ ti due báyìí ní last month.
Ó ti wá fẹ́ kókó báyìí.
Kókó èmi mo ní kó má ti kó kúrò, kí lè mọ́ wà bọ́rin. Èmi ní kó má kó kúrò nulẹ̀ pé kí lè mọ́ wà bọ́rin, torí kò inú ilé ní ìsìngbò tí ń kún bo ibẹ̀. So èmi ní kó má ti kó jáde pé ká ṣàyè ká fi settlement nù, pé ìfàtọ́ tẹ̀ ní òun fẹ́
Èèyàn kan text o. I know this woman very well. Ah, Sule bẹ̀rù ẹ̀ bàjẹ́. Ẹnìkan ló text ẹ o, ẹnìkan ló send the message yẹn o.
Tí gbogbo ará àlèrè bá ń gbọ́, wọ́n ti máa ti gbogbo ará Baṣọ̀run bí Dèwò Road.
Ẹnìkan tó kọ̀ ọ̀kan bì.
Rẹ̀.
Ẹnìkan tó kọ̀ ọ̀kan o, n tí wọ́n kọ́ mú ká o. Thoroughly, thoroughly, thoroughly frustrated. The woman is very bad. Alhaji is saying the truth. I live in that area. Ọlọ́run dàbá.
Bẹ́ẹ̀ni, àlèrè èmi mo bá ara lẹ̀ lé yẹn lọ́wọ́ àwọn family.
Ah. Àwọn èèyàn mọ̀ sọ pé bẹ́ẹ̀ ni woman yìí rí lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ àgbà pé woman yìí kọ́ ló pọkọ ẹ̀. Is it not too early láti tètè mọ láti mọ sáré lé mọ́tò kiri?
Ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àmì Idris, ọ̀rọ̀ ọkọ rẹ̀ ní ìgbà tọ́pọ̀ ẹ̀ máa kú tó lọ site, ọ̀dọ̀ ọ̀rẹ́ ló lọ gbọ́ mọ́tò sí. Ọlọ́pàá aṣí ló lọ lò tó fi lọ gba mọ́tò. Èmi ò sí nílé tó fi lọ gba mọ́tò yẹn.
Mọ́tò nǹkan báyìí?
Àwọn tó gbé mọ́tò sí, ó lòun lòun ní.
So ẹ rí mọ́tò mọ́ báyìí?
Àrímọ́ o, owó ta ni o, I didn't know, but ilé là ń jà kó mọ́ ta lé.
Bàbá.
Ilé là ń jà kó mọ́ ta lé mọ́ wa lórí.
Bàbá.
Sir.
Ẹ lọ wá kọ́kọ́rọ́ ńlá tẹ́ni tí ẹ fi tí lè ń bá kó jáde, tó bá lóun fẹ́ kó jáde, ẹ jẹ́ ó kó jáde. Ẹ wá lọ wá padlock ńlá, bẹ́ẹ̀ rọ irin míì gan sí géètì. So ilé yẹn ní fence?
Ó ní fence.
Ó ní gate.
Bẹ́ẹ̀ sir.
Ẹ lọ ti lé ń pa. Ẹ gbọ́, ẹ ti pa pátápátá kí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹbí for now. Ọkọ̀ tó tẹ́ tí ò rí mọ́ òun kọ́ ló ní o, ilé òun kọ́ ló ní o, nítorí pé kì í sóun nìkan lọkọ rẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú ìgbéyàwó wo náà ṣe? Wọ́n lọ kóòtù?
Èmi wọn ò lọ kóòtù, a ṣe ìgbéyàwó lágbo lé ságbo láti ṣe ìgbéyàwó.
Wọ́n ò gbórúká?
Wọn ò gbòókà àìbò tí wọn gbà tá a lọ bá wọn sẹ́tùjà tí gbogbo family ló sọ pé àwọn ṣe wedding ni, torí gbà tó ṣe wedding, èmi mo jẹ́ bíi àtàní senior brother tá a lọ gbogbo tọ́lẹ̀ lèmi mo rà. Ilé wọn ní àlè láti ṣe.
Bóyá tó ń bá ṣe àṣ wedding náà nù.
So later ló sọ pé àwọn ṣe wedding ni, but àwọn ò rápẹ̀rẹ̀ wedding ní ara wọn. Níṣà ń pé òun lòún ṣáà nílé, òun lòún fẹ́ tà á, sọ pé o ò lè ta lé pé if at all.
Bàbá, Ẹ lọ ti lé pa.
Wọ́n kún sí méjì. Okay, sir.
Mi ní fẹ́ kéèyàn tà tán kápẹ́sẹ̀ ẹ̀ mọ́ lé káàkiri. Nígbà tí ilé ò tí ì di títà nísìn, ẹ mọ̀ jẹ́ lé ó di títà o.
Yes, sir.
Ẹ ìtawọ̀ sì ṣe ní sà lọ́jọ́ Wednesday sà.
Yes, sir.
Àkótó di Wednesday, cameraman wa ó tẹ̀lé yín lọ, á lọ ya fídíò lé yẹn.
Okay, sir.
Á wàá gbé hàn gbogbo ayé. Ẹ má ra ilé yìí o. Ẹ tó bá ra ilé yìí, ọ̀sánwó gbó ni o. Á fi mọ́ hàn lórí kọ́kọ́rọ́ alátẹ time to time, tẹ́yìn family tẹ́ fi decide lórí tẹ́ ṣe lórí ilé.
Àtẹ̀bẹ̀ lọ́n káta.
Ẹ̀hẹ́n, tẹ́ ẹ̀ bá ti wá fẹ́ tà á.
Òun náà ló òun àti ọmọ ìyá yìí náà ni wọ́n á mú flat kọ̀ọ̀kan bá àṣẹ lérò.
Bàbá, ẹ ta ilé òun ni, ẹ mọ̀ tanra yín. Súùtì ni Súlẹ̀ ti kú.
Bẹ́ẹ̀ni.
Kò padà wáyé mọ́.
Ìgbà tá a fẹ́ ìsàrè rẹ̀ gan, kò gbà ká ìsàrè sínú ilé.
Ọ̀.
Ìgbà tó dé ta tó ìgbà tó wá ta wá yarí yarí fún pé ibẹ̀ lásìkò pé bolókọ ilé wọn ká lọ sí sẹ́gbẹ̀ẹ́
Ẹnu ọ̀nà kékeré tó wà ní ibi tó fi lè rent yẹn, mo wá ní rárá o, pé ibi window rẹ̀ gangan gan lẹ́nu géètì ńlá ibẹ̀ láà ṣe sí.
Lẹ́mọ̀ọ́mọ̀ sí sí. Oh, fine.
Ibi gan àwọn ará àdúgbò ló fún wa ní, wọ́n ní ká mọ́ àwọn náà fún wa cement bag kan tá a lò ń jọ náà, àwọn náà kó block fún wa.
Ṣe rí àwọn ogún òkú kan ń bẹ téèyàn ò bá tètè let go, tó yẹ pé ogún yẹn ó kó bá láàyè. Àwọn òkú kan tán ti kú tó yẹ pé ogún wọn, téèyàn ò bá tètè let go, yóò sì kó bá láàyè. Tó bá yẹ pé ẹ ta léwu, tẹ́ ẹ fún lówó ọmọ tiẹ̀, tẹ́ ẹ fún owó ti bí ọmọ èyí tó dúró yẹn, bóyá ẹ bá save ẹ̀ s'account ni.
Ó tún nílẹ̀ náà.
Tẹ́ ń tọ́jú ẹ lọ, tẹ́ ń tọ́jú ọmọ yẹn lọ sà, kò ní rántí ọmọ yẹn mọ́, ọmọ èyí tó kù láyé òun. Ṣùgbọ́n tó yẹ pé ó le tó bẹ́ẹ̀ lóòótọ́, tó bá pọkọ, ọmọ kejì tó kù yẹn ò save, torí the only thing
Ọkọ ti gbọ́ àtọmọ ọkọ ti gbọ́ sínú ilé nígbà tó ṣọkọ ọkọ ọmọ jáde kúrò nílé náà.
The only thing ọmọ pé the only thing tẹ́ fi lè dúró pé mọ́tàlé mọ́tọkọ̀ ìwọ kò ní náà ni pé there is another issue, ọmọ kan tó ń bẹ tí èso ọ̀dọ̀ òun ló ti wá. Ẹ gẹ́tẹ̀? Ọmọ yẹn á dẹ̀ dàbí obstacle tó di lójú ọ̀nà láti débi tó ń lọ, tó kò sí tí ò lè ṣẹlẹ̀. So tí ẹ bá ti fẹ́ kí irú kẹ bẹ́ẹ̀ safe, tẹ́ ẹ fẹ́ mọ ẹ̀rọ ọmọ yẹn, obìnrin lọ́mọ yẹn náà.
Obìnrin ní Kimat.
Hikmat, fine. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ tà rárá, débi flat méjì ni wọ́n kọ́ papọ̀ ni.
Ẹ wọ́n kọ́ papọ̀ ni.
Ah. Ẹ tó bá fẹ́, ó ní bẹ́ẹ̀ yẹn tún lè ṣe tí ò ní jórí afẹ́fẹ́. Ẹ má jẹ́ tún sọ yẹn, ó tún ní option kan tí ì ní sọ lára afẹ́fẹ́. Ẹ jẹ́ á tún fi yún lẹ̀, ẹ jẹ́ á fi yún lẹ̀. Ẹ bàbá.
Yes, sir.
Ẹ lílọ sílé òun yín, ẹ̀yin ẹbí ẹ sì pàdé bí ọba ní jẹ́ nìkan tí ò ní jẹ́ èèyàn méjì, ẹ ṣe roster nú ẹbí yín, ẹ máa délé òun ní gbogbo ìgbà títí tẹ́ fi decide lórí tẹ́ ṣe ń bẹ̀. Ẹ ti gbọ́, ẹ kọ́kọ́ ṣe roster. Obìnrin yẹn yóò wá o, yóò tún wá o, ó jàre o, ó tún jàre o. Ẹja ẹ sáà má jẹ́ kí.
Kò jẹ́ ara ọmọ wa náà.
Ooo, ọmọ yín ti kú, ọmọ yín ti kú, ọmọ yín ti kú. Èyí tó dúró tì yín nú ọmọ Súlè lọmọ Súlè. Èyí tó bá ti bá a lọ tí ò béèrè ẹbí bàbá rẹ̀ nú ọmọ Súlè, kì í sọ ọmọ Súlè. Ẹ lọ ṣe DNA test. Bàbá ẹ dìde.
Mo lérò pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi subscribe sórí ìkànnì yìí. Aago pélébé tó wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi tẹ̀ ẹ́, torí ìgbà tí n bá tún ti mú fídíò mi wá sórí ìkànnì yìí, òun ló máa máa ta yín lólobó o. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Olódùwà, ire ló tún padà bá yín o.